Yeah, ìjọba orí adé ọba lọ́lọ́
Young Peter on the
dey feel am. Okay. Orí adé ló.
Praise, praise. Ọmọ yìí, igi ìwé.
Continue.
Èso ìmọ̀. Ah, ah, ọmọ ìmọ̀ ìwé pọ̀.
Tẹ irú ọmọ wo wá nítorí Ọlọ́run?
Bó ni? Dictionary ló ń kà yìí o.
Chai.
Oxford ní ìwé pọ̀. Ah, ọmọ yìí, ọ̀kárí ọ̀kárí. Mo fẹ́ béèrè ìkúèrè kan lọ́wọ́ rẹ̀.
Continue.
Ìbéèrè kan fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní English question ni o, English question ni o, English question ni o. Kí ni future tense if I steal?
If you steal.
No, I steal. If I steal.
If you steal, present tense ni if you steal. Future tense rẹ̀ ni wípé you will go to jail.
Chai.
Èwo lẹ̀wọ̀n?
Ibi àwàdà láti mú un tọ̀. Nígbà tó yẹ pé ẹ ẹ̀ tí ẹ̀ mọ kéèyàn má nẹ́sẹ̀ lọ́wọ́. Ẹ wá dọ́gbọ́n béèrè, ẹ fẹ́ lọ jalè, ẹ sún ẹ̀yìn káńtà ni.
Apostle will hear of this. Hey!
Ìbéèrè ò fàájà.
70 years old man.
Mo ṣe mo wá béèrè jù ni mo ní if I steal. Ṣé mo tó mú wọn lè jalè?